Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́olúwaṣọ, èmi náà mà tún ni o. Bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho Òṣàwò Bàbá Dámì, àwọn ni wọ́n tún bọ́ta o, tí wọ́n tún wá bá wa sọ̀rọ̀ tó lágbára o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣé wò mí fúngbà àkọ́kọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, kẹ́ dẹ̀ bá mi share ilé. Ọmọ kan sọ̀rọ̀ ẹ, the one and only akọni Oòduà, àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ àjọgbọ́n tí olóyè Májàsọ́lá tún sọ.
Orúkọ mi ni Sunday Adéyẹmọ, gbogbo ọmọ sí Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìní ó ṣojú mi tí mo ní àǹfààní láti wá sí ìyá mi ní ìlú Nàìjíríà, pàápàá jùlọ nílùú Ìgbòho ọdún tó bí mi. So mo dẹ̀ dúpẹ́ fọlọ́run kọ́ dẹ́mi mi sí ọ̀sẹ̀ láyé lẹ́yìn tí mo tún wá lè fojú mi kan ilé létí àwọn DSS àtàwọn sójà wa ká mi wọ́n ní òru ọjọ́ July 4th, 2021. So ọpẹ́ ló jẹ́ dúpẹ́ ńlá tí mi mọ́ bí ṣe lè gbọ́pẹ́ fọlọ́run tó lórí ọ̀rọ̀, torí pé ẹni tí ọ̀rọ̀ yẹn bá sojú ẹ̀ dójú jọ yẹn ló lè ṣàlà àwọn tó wà nílé tó kó lọ ní ilé yẹn
Bí Lady K báyìí ló lè ṣàlàyé.
Náà yẹn ṣe dáhùn tó.
Ó lágbára.
Àdúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mí mi lọ.
Àwọn ọ̀bọ yẹn yọ náà ni.
Ìgbà tó dé ní òru ọjọ́ yẹn, wọ́n dé ní bí aago 1 òru. Mo wà ní inú bedroom mi nítorí rẹ̀, mo wà ní yàrá mi níbí, mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta pàrà pàrà pàrà. Wọ́n á yọjú, mo ṣílẹ̀kùn bí wa, mo ṣílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo ṣílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú, mo ní, "Ẹ̀yin wo ni ẹ̀?" Mo sọ pé, "Ẹ̀yin wo ni ẹ̀?" Wọ́n kàn lọ ìbọn yẹn sí mi.
Wọ́n ṣàbọ̀ bẹ̀ ní straight.
Níbi ló pe àwọn àlàfo bọn ìbọn lẹ́wọ̀ ẹ̀, ojú ìbọn lẹ́wọ̀ ẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi, mo wá rí i pé àwọn sọ́jà mi àtàwọn DSS, wọ́n ti surround gbogbo inú ilé mi pátápátá. Mo torí kámẹ́rà surround gbogbo ilé mi pátápátá. Ẹ̀ mo ní kámẹ́rà kan tí mo hide sí kọ́nà mẹ́rin tó yẹ pé mo máa ń wo gbogbo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí. Sọ ẹ wá wo gbogbo ojú ìbọn lójú àwọn window yẹn. Ṣùgbọ́n tó yọjú láti ojú window mi, mo ní, "Ẹ stop gbogbo tẹ̀yìn yẹn, ẹ mú fọ alá." Wọ́n tó dà gbogbo window yẹn pátápátá. Ọdún náà wọ́n ti rí òfin tìlẹ̀ yìí àti tún a lot of things ń bá àti tún a lot of things àti tún ṣe ń bí báyìí. So kò jẹ́ kí bọ̀ màá sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá, mo sáà ń pariwo, mo rẹ́dà ti tẹ̀lé kí lẹ́yìn yìnbọn fún, ẹ má pa àwọn yẹn nulẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà nulẹ̀ ń bí, àwọn obìnrin wà nulẹ̀. Mo sáà ń bá wọn drag ẹ̀, wọn sọ̀rọ̀, ìbọn náà yìn pàápàá. So ìgbà tó yá, wọ́n fò fence, wọ́n gbé ladder sí ara fence lé mi. Àwọn kan kọ̀ọ̀kan fò fence wọnú ilé mi. Wọn ìgbà tó wọnú ilé yẹn, ilẹ̀kùn yìí amọ̀dọ̀ ni, wọn ọ̀rọ̀ náà wọlé. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn, amọ̀dọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àǹdí ilé. Ẹ bá fi tán, ẹ lè ní àyè láti wọnú ilé tó ti ń sìn. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àǹdí ilé yẹn. Wọ́n á wá sójú wọn lórí. Wọ́n gbé àwọn tó ń wọ́n wá bíbá mo ti lọ fèkè ọ̀rẹ́ pé tó bíbá kan wá ní àwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n mú kí nìkan bíbá yìí, wọ́n fẹ́ gbà wọlé torí wọ́n wà ní tuntun room wọ́n sáfẹ́ wọlé báyìí láti bọ́ọ̀sì. Wọ́n yin kankan mọ́ bíbá tó ti yé, wọ́n yin kankan mọ́ bíbá tó ti yé, ọ̀rẹ́ náà wọlé, wọ́n tún wá wá sí bíbá.
Bó ṣe ń ṣe ni wọ́n mú wá mà. Èmi á ṣàlàyé dáadáa tí bàbá bá ti ṣàlàyé
Ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ mi, torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè ayé mi táyé òfin tán. Gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe, bí Ọlọ́run bá dẹ́mi mi sí, wọ́n bá rẹ̀ pa mí náà ni, àwọn yẹn sì máa sọ pa mi, torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa, láti gbòmìnira. Mi ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí, mi ò pa yẹn, mi ò jalè. Wọ́n sì wá wá sí bíbá, wọ́n á bí sọ ibi.
Bàbá ti ṣàlàyé.
Wọ́n kọ́ bí sledgehammer sísù gbàgbà gbòògbà, wọ́n gbà mí wọlé tì mí. Bàbá gba bíbá yìí wọlé lé wa tó ti ẹni pé àwọn géètì yẹn kó ní fence wire òní, ó tẹ̀ ga tó bá lọ wọ látẹ̀kùn tó bá fẹ́ yípo ní ìfẹ́ yípo nílé ẹ̀ka wo fence bó ṣe ga tó. So wọ́n gbé fence sí ara kìnìún yẹn ni. Then èmi ti tán ní fence wire yẹn, wọ́n á fi nǹkan kan bí aṣọ, wọ́n sá fi wọ́n ba àwọn fence wire yẹn jẹ́, wọ́n sá fi penetrate wọnú ilé ẹ̀jẹ̀ wọn stand. Wọ́n gbé kinní tó fi ń rẹ́ irin, tó fi ń rẹ́ àwọn burglary yẹn, tó fi wọnú ilé tì mí tí mo pariwo gan, tó táwọn ní bá mi drag ẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi máa, àwọn tó láyà nu wọn, kọ́lọ̀ bá ń fọmọ kẹ́ bọ̀dá bàtà àti àdọ̀gán ọkùnrin 25 ni.
Àdùkẹ́ gòkè wá, bàbá kí la fẹ́ ṣe báyìí? Mo ní ẹ mọ̀jà bá wọn jà, bàbá bá wọn pípé ìjà, wọn máa pa ogun àwọn obìnrin àtàwọn ọmọ kékeré lẹ́nu ilé o. Ẹ̀yin ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa hide ara yín, èmi máa wá bẹ́ẹ̀ ṣe máa escape, ẹ má worry. Ó ní bàbá wọn ti wọnú ilé tí láti gbogbo ní duplex tẹ wà yìí. Mo ní ẹ má worry sẹ́, ẹ̀yẹ sá lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe fara bọ̀. Ọlọ́run tọ́jọ́ kú ẹ̀ bá dá, ṣé ọjọ́ kú ẹ̀ bá bá pé lẹ̀dá mọ́ fi ń kú ṣe ti understand? So wọ́n wá sá lo gbogbo agbára, gbogbo ọ̀nà, wọ́n padà wọnú létí mi. Ṣùgbọ́n tó ń wọnú létí mi, wọ́n yìnbọn tẹ̀lé mi láti ẹnu step. Èrò pọ̀ nílé bọ̀ later ẹ padà gun ẹnu step yẹn, ẹ dọ̀gbọ́n torí mi fẹ́ kẹ́ fídà àwọn family mi tó jókòó yẹn. Wọ́n gun ẹnu step yẹn, ẹ ti understand? Máa gbé yín gba ibìkan, wọ́n fọ́ rẹ́ pàkámẹ́rà tábà dẹ̀nà ní. Wọ́n gba ẹnu step yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé mi bọ̀. Wọ́n lé mi láti ẹnu step yẹn wọnú bedroom mi. Ìnáà tilẹ̀kùn. So wọ́n á lọ mú ìkan náà boys mi, wọ́n gbébọn sí lórí kókó mọ lead mi bọ̀ nínú yàrá ọ̀dọ̀ mi gangan, kó lead mi kó lọ sílẹ̀kùn yàrá tí mo wọ̀ yẹn, kó sì fáwọn. Wọ́n gbébọn sí yẹn lórí ni. Wọ́n sọ wípé bàbá èmi ni o, bàbá èmi ni o, bàbá èmi ni o. Mi ò dáhùn. Ó ti yẹn sìn, ọmọ yẹn pariwo, bàbá èmi ni, bàbá èmi ni, bàbá ẹjọ́, bàbá èmi ni. Mi ò dáhùn. Ṣùgbọ́n àti mo rí pé ariwo ọmọ yẹn pọ̀, kọ́ mọ́ lọ pa wọ́n á sílẹ̀kùn yẹn. Ìgbà tí mo sílẹ̀kùn yẹn, ó tí wọ́n yẹn wọlé gírì, but Ọlọ́run kò mi yọ, mo dúpẹ́ fọlọ́run mẹ́rin. So bí mo ṣe ẹ kọ́ pọ̀lọpọ̀ sọ pé ọkàn lápá, ọ̀kan ní ọkàn lẹ́sẹ̀, ó ṣe wọ́n lọ bẹ́ látòrí ẹ náà wo léyìn nísìn, ẹ wo duplex yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ àǹdẹ̀. Tí mo bá bẹ́ láti inú step inú duplex yìí, mo máa bẹ́ sí ẹ rí i pé mo gbà ń bí lọ́mọ, àfi tí mo bá lu igbó láti gbé lọ́bẹ̀ ẹ lókun, torí pé ẹ wo, ẹ rí i pé mi yẹn tí mo bá bẹ́ nu duplex yìí nísìn, inú ọgbà tàbí tó bẹ́ sínú swimming pool mẹ́, tẹ bá tó lọ yípo, ẹ rí i pé mo lóyún fún gbogbo bí mo kọ́ chálẹ̀ chálẹ̀ tí yípo ẹ̀ ní inú ọgbà ẹ̀ náà sì ni èyí máa wà. Ká dúpẹ́ fọlọ́run tó kó mi yọ, ká dúpẹ́ fọlọ́run. Orí àìmọye ebú, gbogbo àwọn tí ń bú mi, mo mọ̀ pé tó bá padà yá, tó ju wọn bá là, tó bá tó àsìkò, ádàmọ̀ wà láyé mi sí láyé, wọ́n sì mọ yìí mí, torí pé ẹ̀tọ́ wa ni. Níbẹ̀ kọ́, wọ́n pa ìran wa rẹ́, wọ́n pa ìran Yorùbá rẹ́, tí ọ̀rọ̀ yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n máa pa ìran Yorùbá rẹ́. Wọ́n tó mi fi ń sáré kìtìkìtì tí mo fi ń dà nìyẹn pé kí gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀. Kò sókò tó pè mí náà, kò sí ní o. Àwọn èèbù mi, àwọn míì lólóṣèlú ní, àwọn míì lólóṣèlú ń ṣiṣẹ́ fún tó, but èrò ọkàn mi sí ọ̀rọ̀ Yorùbá kọ́nà fi dá mi lẹ́jọ́. Èmi kì í ṣe pé èmi ń wá orúkọ kan tàbí mò ń wá. Ọlọ́run gbà fún mi, ẹ̀yin náà wo ni ọgbà mi ogun kan eléyìí tẹ́ rí bí nìyẹn. Kì í ṣe ilé ẹ̀yọkan, ilé má wà pa ni mo ní lóríṣiríṣi ọ̀gbogbo ẹ̀ náà máa fi sílé ayé lọ ní. Mo fi sọ pé kí wọ́n ẹ mọ́ takù mi, ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé mi fẹ́ gbògo, kì í ṣe pé mo fẹ́ já ráǹkì yín. Ẹ̀yin ṣáájú kẹ́kẹ́ mi tẹ̀lé yín. Àní ká mú jẹ́ kí ìrànwọ́ parun, ká mọ̀ jẹ́ kí Fúlàní gba ẹgbẹ́ sẹ́ ń pa àwọn ọba wa láàrin oṣù ọ̀sẹ̀ 2, ẹ̀wọ̀ ọba kan pa ní sáìdì Èkìtì àti Kwara. Ohun tí mò ń jà fún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀ gbógun tì mí gbà tí mi lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ọ̀dọ́ àtàwọn diaspora, àwọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará diaspora yẹn, wọ́n dúró tì mí gan. Àwọn Ọlọ́run lò fún mi lóríṣiríṣi ogun tí mo face. Wọ́n bà gbolé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́. Ẹnìkan bọ̀bọ́ kan wà, bọ̀bọ́ yẹn wọ́n pè ní Sami Japan, òun ló tún gbogbo mọ́tò mi ṣe, ó tún lè mi ṣe. Ó ní kí n fọkàn mi balẹ̀, ó ní kí n má ronú gbà tí mo wà nínú prison ní Benin. Ó lè máa lọ ní kọ́ lọ tún lè mi yẹn ṣe, ó ní kí n má worry, ó sì tún ṣe. Sami Japan ní bọ̀bọ́ yẹn jẹ́, ó tún lè ṣe, ó tún mọ́tò mi ṣe. Ọlọ́run máa ṣe dáadáa fún bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbà lọ́gbà tí mo lè dárúkọ, wọ́n gbìyànjú fún mi gan, wọ́n dẹ̀ dó tì mí, tó ń dáwó, tó ń fi fún mi lóúnjẹ, feed mi nínú prison, fún lọ́ọ̀yà lówó, sáré káàkiri. Lọ́ọ̀yà ò níye tó gbà láwọn èèyàn ńláńláńlá níbi tí mi lè dárúkọ wọn gan tán. Tó ti bá ní mo dárúkọ, màá padà sẹ́ náà nílùú mi dárúkọ òun èyí mi mo fẹ́ rántí. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ lọ́run tó ròyìn bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn débi tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe dé sí. Nàìjíríà ti finish. Ọbẹ̀ tàkà pin tàbí káwọn gbọ́ nǹkan ṣe sí kí kálukú dùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn, tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state tiẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state tiẹ̀, tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ bá, dúpẹ́ lọ́wọ́ dé àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́. Àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ ni Ọlọ́run san, tó tọ́lọ́run bá san, ó yẹ kí n kú ní òwúrọ̀ yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó bá ń wo program yìí, wọ́n sọ pé ah, kò parọ́, tí wọ́n fẹ́ pa mí ni. Wọ́n yìnbọn sí mi dáadáa tí èsè few trick. Ọlọ́run kò mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí kámọ́lé tí èsè àwọn tó wá kámọ́lé, wọ́n ṣe márùn, wọ́n ṣe mẹ́fà pẹ̀lú nǹkan mínísà ogun burúkú, wọ́n ṣe méje, wọ́n ṣe mẹ́jọ, wọ́n ṣe mẹ́wàá, wọ́n ṣe 20 yẹn, wọ́n ṣe 100 yẹn, tí wọ́n ká mi wọ́n ní ilé bíbá nínú ilé ìtàlẹ́mí níwájú Ọlọ́run tàlẹ́mí. Ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ dúpọ́ lọ tó màá kàn mú ẹ gba ẹnu step yẹn, wọ́n ṣe bá ṣe rìn so tí ẹ tó understand. Ẹ̀yìn náà kẹ́yìn náà fídíò gbogbo náà gbà ẹ wò ẹ kàn ya fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn wọ́n jókòó mọ́.
Mo like kan sí gan, mo like pẹ́ mo ní olóko lájà mi kàn kí wọ́n mọ̀ wọ́n sì wọ́n tó ti àwọn kan wọ́n bẹ tó jẹ́ àwọn ọ̀rẹ́ tó súnmọ́ mi tí mo wá sọ torí pé ológbò mi tó pa ẹ̀, mo fẹ́ràn ológbò yẹn gan. Ó lé mi ní àti wọn wà. So ọ̀rẹ́ mi kan tó súnmọ́ mi Òun ló kọ́ dúdú wọ́n ń bèrè pẹ̀lú ológbò yẹn lọ́wọ́.
Òòṣà ẹ má akọni èṣòjò.
Ọ̀rẹ́ mi wá ń béèrè nípa ológbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ̀ lànà òun ló pé wọ́n fi pa ológbò yẹn, pé òun ló sọ fún ọ pé wọ́n bá sọ lórí fóònù lórúkọ yẹn, mo rí sọ́ọ̀tì kápọ̀lù tó ń sọ pé kó mi dà, ó ní pé sọ fún ọ pé ológbò yẹn, pé àṣírí ológbò yẹn wọ́n fi pa ológbò yẹn, wọ́n kàn pa ológbò yẹn dànù. Èmi kàn fi gbé ọjọ́ tó wọ́n àjọ sọ̀rọ̀ àjọ jókòó ọ wá ní ológbò yẹn wọ́n fún mi aláì ó ní mo lólógbò yẹn, mo ní àṣírí kan ní, mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun lọ́pàá ló pa ológbò yẹn dànù nígbà yẹn. Òun ló sọ oríṣiríṣi fún ọ lórí fóònù, òun ló dárúkọ àwọn àbúrò ẹgbẹ́ rẹ̀ ní báyìí, ẹgbẹ́ rẹ̀ ní báyìí, ẹgbẹ́ rẹ̀ ní báyìí. Ọlọ́run yọ àwọn àbúrò yẹn, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni.
Tí n bá bẹ́ láti mọ duplex ojú rẹ, àbí kí n bẹ́ sórí ilé ajá, àbí kí n bẹ́ sọ́wọ́ àwọn ajá mi tó bọ̀ tí mo dúpẹ́ fọlọ́ ìlú tí n bá bọ́ra mi ò tí mo wúlò fọlọ́ ní gbangba lójú ayé, àwọn èèyàn mímọ̀ tó mọ̀ ẹ́, èmi ló máa yé, èmi ló mo borí Ọlọ́run yẹn ní ọkàn mi. Ibi ẹ̀ mo ti mọ̀ pé tí ọjọ́ kú ẹ̀dá bá tó, ìyẹn máa ń kú. Ní ìbẹ̀rù ẹnìkan kan mọ́lá lẹ́yìn Ọlọ́run fún mi ní Ọlọ́run nìkan ló yẹ kí èèyàn bẹ̀rù ká máa fi ju agbára fún. A lè jáwé, a lè dégbò, bí wọ́n ń ṣògo máa ń lọ́jú bàbá mi Ọlọ́run.
Abálé ayé ni pàkàrà ni ayé tán ní gbogbo ẹ máa dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọwọ́ sowọ́pọ̀.
Bí ẹ bá wà fún tìkì gbogbo nǹkan bá dà láyé bá jẹ láyé, Ọlọ́run ti parẹ́ pẹ̀lú wa.
Ọba tó bá yá Máa yí ọ̀pọ̀lọpọ̀
Tó yẹ ká mọ̀ ṣe ní dáadáa ní ká mọ̀ gbogbo nǹkan wọ̀nyí abálé ayé ni pàǹkàrà ni ayé tán ní gbogbo ẹ máa dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọwọ́ sowọ́pọ̀.
Ẹ máa wà láyé À ẹyẹ sọ báyìí.
Ọba tó bá yá o tí mò ń sọ tó mi rí inú ọkàn mi, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ gan.
Ló máa jọ bẹ́ẹ̀.
Ó lè mọ 2024 la wà.
Ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba máa ṣàṣeyọrí. Wọn ò ní fẹ́ lomi ṣègbowó.
Ó bá wà nù record Ádámù ń bẹ láyé o, ní ìsìláyé mọ́.
Ẹ máa ṣàmì.
Ó máa mú èyí. Gbogbo nǹkan bá báyìí bá kó mi lé, màá gbé ẹwu ẹnu step yẹn. Ó ti understand, màá fi ẹnu step yẹn inú bedroom, inú bedroom mi sìn, àwọn family mi wà ń bẹ. Ẹ ti understand, àwa sùkú mọ̀ wọn ni wọ́n wá láti lóyìnbó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi wà nílé. Ẹ ti understand, ẹ̀mí Ọlọ́run náà fi wá, ẹ̀mí Ọlọ́run náà fi tẹ̀lé mi wá Nàìjíríà pẹ̀tọ̀.
Kúrò nípa àwọn àìsàn
Bàbá àwọn náà ni ọkọ àwọn sì ni àwọn ní kankan táwọn lè ṣe káwọn sá tẹ̀lé pé bá bẹ̀ pàwá náà ní tó.
Mo ṣe ń tọ́jú wọn, mo ṣe ń fìdí wọn, wọ́n kàn bá ọgbọ̀n kan mi jẹ́. Ọlọ́run náà ló ní Ọlọ́run sì fẹ́ kó ṣẹlẹ̀ kádàrá mi ló wà.
Àwọn ajá ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ọ̀gá àwọn ajá yẹn sick, wọn wà ókè. Èmi mo ṣe ń tọ́jú wọn, mo ṣe ń fìdí wọn, wọ́n kàn bá ọgbọ̀n kan mi jẹ́. Ọlọ́run náà ló ní bọ́lọ́run sì fẹ́ kó ṣẹlẹ̀ nínú kádàrá mi ló wà. So bí ò bá rí bẹ́ẹ̀, ọyọ́ lọ́wọ́ ẹ̀rí pé lẹ́kùn ilé tó lè wá sílé dáàbò ẹ̀ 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 tẹ́ ẹ bá wà láyé ní nǹkan ẹ̀ lè mọ tán. Ẹ̀rí gbogbo ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn tó bí àmọ́ dọ̀ ni wọn wàá rọ́nà wọ nínú ilé yẹn. Wọ́n fi wá lọ gbé kinní kan fún ilé yẹn. Wọ́n dẹ̀ ń gbọ́ voice mi tí mo pariwo mọ́ wọn pé kí ni mo ṣe fún yín gan? Tẹ́ bá fẹ́ arrest mi, ẹ jẹ́ kí mo rí ẹ̀tẹ́ jẹ́. Mo dẹ̀ rí pé sójà ní, mo rí pé DSS wà ní, ọlọ́pàá ń bẹ mi, kí ló tẹ̀ sí báyìí? Tẹ́ bá fẹ́ arrest mi, kò sí wàhálà. Ní òun yọ tí ó tọ́lọ́wọ́ tó yọ ọ̀pọ̀lọpọ̀, ẹ sọ fún mi, ẹ fún mi ní warrant of arrest, màá tẹ̀lé yín. Wọn dá mi lóhùn, wọ́n kàn release mi pápá gbogbo pápá pápá gbogbo báyìí. Wọ́n bá ní jẹgẹ ni, wọ́n bá ní jẹgẹ, wọ́n bá gbogbo mọ́tò mi jẹ́. Ẹ àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò mi tẹ̀ ń wò yìí, Germany mo ti rà ọ̀pọ̀lọpọ̀ wa. Ọlọ́run, mo bá gbogbo mọ́tò mi jẹ́. Prado mi yẹn, 2021 mo rà ní 2021, January 2021 mo ra Prado mi. Mi ti fìdí mi kàn ọlọ́ọ̀bá wọn, mi ti ìwà mọ́tò yẹn wò yìí, mo rà á tuntun, mo gbé wálé. Bọ́ọ̀sì yẹn náà, bọ́ọ̀sì kan wà ń bẹ̀ tuntun, wọ́n ba gáàsì yẹn yẹn tuntun, brand new, ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But wọn ò tọ́ Ọlọ́run, Ọlọ́run ló lẹ̀mí lọ́dọ̀. So Ọlọ́run fi wọn kálukú dá lẹ́jọ́. Èmi mọ̀ fáwọn tó wà nílé mìíràn, Àwọn náà máa padà ronú ọkàn wọn pé kí la fẹ́ pọkùnrin yẹn fún? Kí ló ṣe gan? Kò sí nǹkan kan. Kí la fẹ́ gbẹ̀mí ẹ̀ fún? Ẹ̀rí ọkàn mọ̀ jẹun náà. Mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́, àwọn ọ̀nà Ọlọ́run, torí pé tó bá rẹ́ ní sẹ́ ẹrú, Yorùbá ní tó bá rẹ́ ní sẹ́ ẹrú, àwọn àfi tọ́mọ jẹ́ ni. Ẹ̀yin jẹ́ mú ọkàn yẹn mọ̀ pé ọkùnrin yóò ṣe nǹkan kan tàbí lè pa. Kí la fẹ́ pa mí? Ẹ pa bọ́dà mi, ẹ pàdé jẹ́ kí wọ́n ṣe ẹgbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lójijì. Ẹ̀dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n máa ń bẹ̀rù Ọlọ́run ní kò dáa. Kí la ṣe? Gbogbo protest tí mò ń ṣe, kò síbi tí wọ́n ti pààyàn, kò síbi tí wọ́n ti gbà. À ń béèrè fẹ́tọ̀ wa náà ni. Ẹ̀tọ́ ni mò ń béèrè fún pé ẹ má pa àwọn bàbá wa mọ́, ẹ má pa àwọn ìyá wa mọ́. Tí ó bá dẹ̀ ṣe ṣe, ẹ jẹ́ pé kálukú ọmọ lọ́rùn ẹ̀ tó dìjà ni. Ẹni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ sáà wọ́n abẹ́ sì pa mí lẹ́nu mọ́ ni, kì í sáà wọ́n sọ nǹkan kan mọ́.
Kákọ̀ máa gbóhùn wọn.
Ẹ má fi àwọn ẹni ẹlẹ́ni ọmọ mọ̀ wọn káàkiri o. Ẹ̀sìn àfáàn, ẹ má fi àwọn èèyàn ọmọ mọ̀ wọn káàkiri. Èmi náà ń wá. Mo dẹ̀ ti sìn yá mi, mo dúpẹ́ fọlọ́, mo ti sìn, mo dẹ̀ ti dé. Mi ò ní kìkẹ́ tí mò ń lọ́wọ́. Wọ́n bá fẹ́ pa mí náà tó, mo ti dé, mo ti dé padà. Ọmọ Yorùbá sà ni mí. Mo dẹ̀ kọlà bó mo fẹ́ lọ, wọ́n máa rí mi pé ọmọ Yorùbá ni mí. Kò síbi tí mo lè lọ lágbàáyé, wọ́n máa mọ̀ pé Yorùbá ni mí. Níbo ni mo fẹ́ sá lọ? Ohun tó mú fún mi ní tó mú ọkàn ìfọ̀kànbalẹ̀ fún mi tí mo fi wálé ní ọ̀jú wípé mo gbé Yorùbá ló wà mẹ́sìn ìdẹ̀ sìn kankan tó bá dẹ̀ tó bá tó ní bá tí Yorùbá tó wà bẹ́ẹ̀ ní bá kí ló fẹ́ sọ pé mo ṣe tó bá dẹ̀ gbọ́ tọrọ àwọn Fúlàní tó ní kàn pa mí tó ayé ọmọ mọ́ nígbà pé nígbà tó Buhari ṣèjọba, Buhari ní gbogbo agbára olùsọ́jọ́ ló dé ṣẹṣẹ ọlọ́pàá láti pa Sunday Igboho bọ̀, kò rí pa. Ọ̀gbà tí Yorùbá débẹ̀ ni wọ́n pa tó bọ́lá ti fẹ́ nìyẹn. Tó mo dúpẹ́. Tó bá tó yá, ọ̀rọ̀ tó kú àtúmọ̀ sọ lọ. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀ náà, bó ṣe ṣẹlẹ̀ káàkiri, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi pátápátá láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ fọ́ọ̀gbù yẹn bọ̀ pẹ̀lú jẹ́ ojú òní ẹ̀ bóyá fẹ́ ṣe party fún màmá mi. Tó bá tó yá next time, àti mo bá ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí wọ́n sáré fi àjàsà díẹ̀ sí i. Ṣe rí àwọn tí wọ́n wá, wọ́n ju tí bàbá dárúkọ lọ. Ṣe mọ̀ pé inú ilé ni bàbá wà, inú ilé ni bàbá ti pòórá. Àwa ta weakness gbogbo ẹ̀ lélẹ̀ ta bọ́ta. Ṣe rí gbogbo street tó wọ ilé bàbá, gbogbo bẹ̀ làwọn DSS àti sójà tó sì títí dé Ṣókà bus stop. Àwa gan nígbà tí a dé Ṣókà bus stop tó alánú lẹ̀ ní pé kí lélẹ̀. Wọ́n wá sí mọ́tò, wọ́n wá tó mọ́tò wọn, Hilux black ni wọ́n kó wá. Wọ́n lé ní 200. Ìgbòho ò rí gbogbo wọn. Èyí tí bàbá rí nínú CCTV camera ni bàbá sọ. Àwọn tó surround ilé, they are more than 100. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wa, àwa gan ẹnu ò gbàròyìn. Ẹ ṣèyẹn lé ní kí n complete ibẹ̀ yẹn, bàbá ò complete ẹ̀ fún yín. Ẹ̀kejì, bó ṣe ń lo hammer fi jalè ni wọ́n ń lo plier fi gé àwọn barbed wire tó wà lára fence. Eyes witness lèmi o, ó ṣojú mi kòró kòrókòró leléyìí nóbi. Wọ́n ní room tèmi fún ara mi wà, hammer ni wọ́n fi já burglary ibẹ̀, gíláàsì ibẹ̀, hammer ni wọ́n fi fọ́ gbogbo gíláàsì yẹn, hammer ni wọ́n fi yọ burglary tó fi wọlé wá mú mi. Hammer ni wọ́n fi já burglary, wọ́n fi fọ́ gbogbo ara ògiri báyìí ni wọ́n fi wọlé wá mú mi. Kì í ṣe pé wọ́n rí mi mú níta. Èmi ti tira mi mọ́nu ilé, mo ti sá pamọ́ sínú cupboard. Ìgbà tó ti wá yọ burglary ọ̀dọ̀ mi bọ́lẹ̀, wọ́n wá ní kí ọmọọṣẹ́ Kóìkì kó gbabẹ̀ wọlé so that sẹ́ni tó wà nílé bá fẹ́ yìnbọn, so that sẹ́ni tó wà nílé bá fẹ́ yìnbọn, òun ló máa lè yìnbọn fún. Bó ṣe sọ nìyẹn tó fi ní kọ́ ọmọ yẹn kọ́kọ́ wọlé. Gbà tó ọmọ yẹn wá wọlé, wọ́n wá ní kó pe ní tó wà ń bẹ̀ bọ́ta. Ọmọ yẹn ní kò séyàn, kó dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ pé obìnrin kan wà ń bẹ̀. Wọ́n wá ní kò séyàn kankan. Ọmọ ṣàní kó pè mí jáde tipátipá. Èmi dẹ̀ wà nù cupboard tí mo kákò sí. Ọmọ yẹn wá ṣí cupboard. Bóyá ṣí cupboard, mo fún signal pé pàdé padà. Ọmọ yẹn dẹ̀ cooperate lẹ́sẹ̀kẹsẹ̀, ó kàn pàdé ni. Ó ní kò séyàn kan bẹ̀. Ọwọ́ aláwọ̀ máa fìbọn fọ́ orí ẹ̀ pé ṣo fẹ́ káwọn wọlé kó wá pa wọ́n lóyà kó sílẹ̀kùn. Ó lòun mọbi tí kì wà. Èmi dẹ̀ ti rókì máa ṣọ. Ó lòun mọbi tí kì wà. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́mọ́ yẹn pé àwọn máa yìnbọn fún, àwọn máa yìnbọn fún. Bọ́mọ yẹn ṣe padà wá sílẹ̀kùn ilẹ̀kùn cupboard yẹn pé lè ní kí ẹ bọ́ ta, òun ò fẹ́ kú. In fact, a dúpẹ́ fọ́lọ́run, ó padà já sọ́pẹ́, ó já sẹ́rìn ni mo ẹ̀ṣẹ̀ wá bọ́ta. Ṣẹ́yìn ṣíṣí ti máa ṣílẹ̀kùn báyìí, ìgbájú ló tẹ̀lé mi pàpàpàpàpà. Mi ì lè sọ iye ọwọ́ tó pàdé ní etí mi. Àfi bíi pé àwọn people sọ pé tí n bá ti gbà sọ̀rọ̀ kí wọ́n gbà síbí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní kó fún mi ní. Wọ́n ní ìbọn dà? Mo ní mi níbọn. Where is your phone? Mo dẹ̀ kó fún wọn. Wọ́n ní, "You call people?" Mo là, "No call anybody." Ebi tí mo ti ṣe live darí, mo là, "No call." But so a dúpẹ́ fọlọ́n pé gbogbo ẹ ti padà jẹ́ kí ni, ó ti já sọ́pẹ́, ó ti já sí ìlú.
Ó ti já síjó. So èwo ni mo tún fẹ́ fẹ́ àfikún náà ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan? Ọ̀rọ̀ yẹn pọ̀, but gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn from A to Z, kò sí ni ṣe ló má dàbí pé mo tún wò báyìí nínú kámẹ́rà, kò sí tí mo gbàgbé ń bẹ̀. Wọ́n rí ọmọ Adéyẹmọ tòótọ́, wọ́n rọ̀bọ fún ọmọ Adéyẹmọ, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí ni ó jẹ́rìí ara ẹ̀. Ọlọ́run ṣe kí ni, ó fi àjùlọ ńlá tó fi ń jẹ́ Ọlọ́run àti wípé ìpè ó fi hàn jọ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, ẹ bá mi share, share, ẹ bá mi pín kó délé kó dóko. Májàsọ́lá ti sọ̀rọ̀ ẹ. Àwọn nǹkan tẹ̀yìn èèyàn tí ẹ mọ̀ rò pé náà láì ní àti àwọn irọ́ táwọn èèyàn pa fún yín lóríṣiríṣi, ó fo fence ni wọ́n fún níbọn lẹ́sẹ̀, kíní kan kíní kan, kẹ́lẹ́ mọ́ pé rọ́ ni gbogbo ẹ̀, ìbàjẹ́ ènìyàn ni, kò dẹ̀ dá sí Ọlọ́run dúró. Ah, ojú rí tótó. Mo dúpẹ́ fọlọ́run pé èmi náà tẹ̀ tún ṣì wá wà láyé, mo tún gbúrò Májàsọ́lá mi. Ògo ni fún Jésù. Ẹ bá mi ṣí ẹ. Ire o.